Ó nígbà tóun bí ọmọ náà, tí ọmọ náà ṣàìsí, inú òun dùn gidigidi gan, nítorí pé ẹ̀rí ọkàn ò jẹ́ kóun gbádùn. Ẹ kú jókòó, ẹ kú kàlẹ́ nínú ìfẹ́ aṣọ ọmọ Àkànjí. Ẹ káàbọ̀ sórí ètò Ògbẹ́nitán reality show. Arábìnrin kan ló kàn sí mi, ó ní kẹjọ kẹ́ ẹ gba onímọ̀ràn, kí ni kóun ṣe. Ó nígbà tí òun fẹ́ ọkọ òun, ó ní ẹni tóun tó ń fẹ́ pẹ̀lú ẹ̀, ó láwọn méjèèjì lòun jọ ń fẹ́. Ó nígbà tóun dẹ̀ lóyún, òun wò pé ta ló serious nínú àwọn méjèèjì, òun dẹ̀ gbé fún ẹni tó serious. Àǹtí Ṣeun, gbogbo ìgbà tí mo fi wà nínú ilé ọmọkùnrin yìí, ẹ̀rí ọkàn inú oyún báyìí, ẹ̀rí ọkàn ń jẹ́ mi. Gbogbo ìgbà tí mo wà nínú oyún ní ẹ̀rí ọkàn ń jẹ́ mi wípé kó má tiẹ̀ jẹ́ kó wọ́n ní òrìṣà kan àbí ìkejì tí wọ́n ti ẹ̀ ń ṣe nínú ìdílé wọn. Ha, báwo mo ṣe fẹ́ ṣe é? Àmọ́ ọjọ́ tí mo bímọ, tóun bímọ, tí ọmọ náà ṣàìsí, inú òun dùn gidi gan. Ha, nítorí pé kí ni kálọ̀ ọmọ náà tiẹ̀ wà ní ayé ni, òun á máa rò wípé ṣé àṣírí òní tú báyìí. Lẹ́yìn ìgbà yẹn, òun ò tí ì di ọjọ́ kẹjọ tọkọ òun tí ń bọ̀ òun lájọṣepọ̀ pẹ̀lú tí ẹ̀ lábẹ́ ni pé bóyá oyún mi tiẹ̀ bá dúró. Àwọn ṣe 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 ṣe, oyún ò dúró. Àǹtí Ṣeun, nígbà tó yá, òun sọ fún ọkọ òun pé káwọn lọ ṣe test nígbà tó pọ́dún kan, wípé torí pé òun mọ̀ para òun wà òkè. Ẹ̀rọ ọkọ òun sọ fún òun pé ọkọ òun yìí ó ní nǹkan ṣe sperm ẹ̀. Ìgbà táwọn lọ, ó ní kò gbà. Ó ní àǹtí Ṣeun, aṣọ tí fún yàn lòún ṣètà ni. Alọ́lé ọdún ibẹ̀ ni akọ mi ti pè mí wípé ṣé o mọ̀ pọ́kọ rẹ ti fún yàn lóyún síta, ó ti níyàwó, ó dẹ̀ ti bímọ, kí ló tí wò tí bímọ láti jọ ẹ̀? Mo ní ẹ̀ kò sí nǹkan tó ṣe èmi, ọkọ mi nìkan ṣe mí ká lọ ṣe test, kò dáhùn. Ìgbà tí mo gbọ́rọ̀ yìí, mo ní òkè, torí pé ó fún yàn lóyún, ìyẹn mi pé kí n kú òun ilé ẹ̀ o, kò sí wàhálà, màá dó sínú ilé ẹ̀. Àmọ́ test mo ní kó ká ṣe, òun náà la máa lọ ṣe. Ọkọ mi gbà, a lọ ṣe test. Nígbà tó ṣe test, àǹtí Ṣeun, wọn tẹ̀ trace of kíní kankan ní sperm ẹ̀ rárá. Wọ́n ní blank blank ló ń gbogbo ẹ̀, pé ní low sperm count, very bad one. Ìgbà tí mo fi lo èèyàn kan bí ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi ní kí n ṣòkè lásán tó pé natural ni, kí ló dé, wọ́n ti wà nílẹ̀ kan bẹ̀. Ẹ̀gbọ́n mi ní, ọ̀rẹ́ mi ní pé òun mọ̀ èèyàn kan ẹ̀, wọ́n náà máa jẹ́ kí àwọn máa introduce mi sí pastor ni. Orí fóònù ti bá wọn sọ̀rọ̀, wọ́n ní kí fáwọn ní one hour. After one hour, wọ́n pè mí padà, wọ́n ní pé kí n ṣòkè lásán, wọ́n bá wa ṣe nǹkan sí i, kí n má fọ̀rọ̀ ògùn omi wọ́n fún mi. Gbogbo sọ fún èmi náà, wọ́n bá wa ṣe àgbo, wọ́n fi ránṣẹ́, gbogbo fún ọkọ mi, ó ń lo méjèèjì. Ọlọ́run jẹ́ gbàdúrà wa. Kò tiẹ̀ pẹ́ sígbà yẹn báyìí ni mo lóyún. Àǹtí Ṣeun, mo lóyún o, inú mi dẹ̀ dùn. Àmọ́ nígbà tóun tún bímọ, ọmọ náà tún kú. Ọmọ yìí kú. Ibẹ̀ báyìí lọ́kọ mi ò jẹ́ kí n gbádùn mọ́. Tó bá délé báyìí, a máa bú òun ni, a máa sọ̀rọ̀ ni. Ìwọ tó rọ̀ ọmọ gbẹ́jọ́, ìwọ àgàn burúkú yìí, wà lọ àwọn kan ló wà ń ta, wọ́n kọ̀ pé òun kó bímọ ni, wọ́n kọ̀ ṣe gbá ni. Àǹtí Ṣeun, ìgbà tí wàhálà yìí pọ̀ jù ni mo kúrò nínú ilé ẹ̀, torí tí n bá kúrò ńbẹ̀, ó lè pa mí. Mo ṣáà gbàlẹ́ síta. Lẹ́yìn ìgbà yẹn ni àwọn ọ̀gá ẹ̀, torí ibi tọ́kọ mi ti ń ṣiṣẹ́, àwọn ọ̀gá ẹ̀ pè mí, wọ́n ní pé kí n wá. Mo lọ síbẹ̀, wọ́n pè òun náà, wọ́n dẹ̀ gbé kí ló ṣẹlẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún wọn. Wọ́n ní wáyé tí mo kúrò ńbẹ̀ pé mi bá ti sọ fún àwọn mi, ṣé gbogbo ni màá máa pè yín ni? Olóní kí n máa lọ. Ó bá ní ẹ kíní kan, òun náà, àwọn ọ̀gá ẹ̀ bẹ̀ mí, wọ́n bẹ̀ òun náà, òun náà bẹ̀ mí. Ó ní kí n má bínú pé iṣẹ́ Sátánì ni. Àǹtí Ṣeun, ó ní kí n máa kó bọ̀ wálé padà. Àwọn èèyàn sọ fún mi pé ìjọ́ kẹjọ tí mo ti kúrò nílé, àbí ìjọ́ kejì tí mo ti kúrò nílé, ló ti pe àwọn obìnrin tó bímọ fún, ó ti bọ́ wálé, ó ti jọ ń gbé nílé. Mo dẹ̀ sọ fún bẹ́ẹ̀, ó ní rárá o, ó ló wá kí òun ni, kò wá gbénu ilé òun o, ó wá kí òun ni. Ìgbà tóun dá ronú lòun ní kó máa bọ̀, bóun padà lọ ní ọ̀la yẹn, Tuesday ọ̀la yìí. Torí ẹ̀ mo ṣàlẹ̀ ṣe fídíò yìí, torí ó bọ́ sí urgent. Ó ní òun wá ní òkè, kò sí wàhálà. Ó ní òun wá wà nílé ní ló wá pé òun wípé nígẹ́ yẹn wá pé òun, nọ́mbà yẹn pé òun, ta ló ń sọ̀rọ̀? Ó lóun ni. Kí ló dé? Ó ní ẹ ìgbà tó mọ̀ pé ó fẹ́ wá sílé ọkọ ẹ̀ padà, kí ló dé tó ṣe gbá, kí ló tó ṣàwo, bóyá sọ̀rọ̀ sọ ìwọ tó ṣe kinní kan. Ó ní èmi náà fún padà. Mo ní ọmọ àlè tó gbé wá fọ́kọ, torí pé ojú ọmọ ń pọn, ó sáré gbà lọ́wọ́ ẹ̀. Ó sọ pé mo wà nínú ilé, mo wà nínú ilé tó fi fún ẹ lóyún, tó fi bímọ fún wọn, kí ló ń ṣe sí ẹ? Ok, òun náà ṣàṣọ̀rọ̀ sí padà. Ó wá sọ̀rọ̀ burúkú sóun, wá pé ọkọ òun, wá sọ fún ọkọ ẹ̀ pé gẹ́yẹn sọ fún mi pé wọ́n sọ pé onípé tóun ò bá kúrò nílé, ó máa da oògùn sílẹ̀ fún òun. Òun wá ní ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Wá ní ẹni tẹ́ ẹ rán sí mi ni, ẹni tẹ́ ẹ rán sí mi ni, ẹni tó rán sí mi kó wá sọ fún mi náà ni. Òun wá pè kọ́ pé irú wàhálà wò lélẹ̀? Ó sọ pé òun ò fẹ́ wàhálà o, kó lọ fọ́ mú ìyàwó ẹ̀ kó fòun sílẹ̀ o. Ó sọ pé òun ló fẹ́ fẹ́ ní ìsìn báyìí, Girl yìí ó ń disturb òun, ó ń fìtínà òun. Ọkọ òun ṣáà ní kókó jọ kóun má bínú. Ẹ gbọ́, kí ni kóun ṣe? Ṣé kóun padà lọ? Ọdún àwọn ẹbí òun sọ pé kóun gbójú kúrò ńbẹ̀, kóun fi bọ̀bọ́ yẹn sílẹ̀, kí bọ́lá máa ṣọkọ míì fóun. Àmọ́ òun wá wò pé kò sí nǹkan tó wà ń ta, kò sọkùnrin ta, kò sí nǹkan ta. Kí ni kóun wá ṣe báyìí? Pé ẹ gbà òun, kí ni kóun ṣe?